Ará àti ọ̀rẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa, ẹ káàbọ̀. Lónìí lórí ètò yín GCK ojoojúmọ́, à ń wo òdodo Kristi tí a fi ṣe pàṣípààrọ̀ fún ìwà búburú ènìyàn.
Báyìí, à ń sọ nípa àgbélébùú, ìyẹn ni Kristi ní Calvary, ẹni tí a kàn má àgbélébùú lórí igi àgbélébùú fún oṣù pé kí lè rè díẹ̀ kí ó bá lè fagilé gbogbo ègún fún olókólókò ẹ̀dá alààyè lórí òkè erùpẹ̀. Nítorí náà lónìí yìí, bóyá ṣe yí ọ ohun tí Kristi tó ti ṣe àti ohun tí Kristi tó ti ṣe ìpèsè rẹ̀ wípé torí tiẹ̀ ló fi wá, àti pé torí kí gbogbo ègún tó wà nínú ayé rẹ, gbogbo ibi tó wà nínú ayé rẹ, gbogbo ìnínilára nínú ayé rẹ, gbogbo pátápátá tí èṣù tó ti lérò pé òun ó ṣe láti dì ọ́ mọ́lẹ̀, láti pa ayé rẹ run, láti pa ọ́ run pátápátá lálẹ́ yìí, gbogbo nǹkan wọ̀nyí ní tí èṣù gbìyànjú rẹ̀, gbogbo rẹ̀ la ó fagilé kúrò nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Eléyìí ni ìrètí mi o. Ohun tí mò ń jẹ́wọ́ nìyí, ohun tí mò ń jogún nìyí, ohun tó bá jẹ́wọ́ rẹ̀ lálẹ́ yìí, òun ni wàá jogún lórúkọ Jésù. A ní òye tó kúrú nípa ègún. Ègún bẹ̀rẹ̀ nínú ọgbà Édẹ́nì. Olúwa Olódùmarè fúnra ara rẹ̀ nínú agbára rẹ̀, nínú ìfẹ́ rẹ̀, Ọlọ́run fúnra ara rẹ̀ nínú ìran tó ní láti ní ọkùnrin àti obìnrin, ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin, láti gbọ́n gbé ìgbé ayé aláyọ̀, ìgbé ayé mímọ́, ìgbé ayé tó nítẹ̀lọ́rùn, ìgbé ayé ẹni ìbùkún. Ó dá Ádámù, ó sì dá Éfà, ó dẹ̀ fi àwọn méjèèjì sí inú ọgbà Édẹ́nì. Inú wọn wà nílera, wọ́n jẹ́ mímọ́, wọ́n jẹ́ pípé, wọ́n jẹ́ funfun bálá, ohun gbogbo pátápátá nípa wọn dára nínú àti lóde àti ní àyíká wọn, gbogbo rẹ̀ pátá ló dára. Ọlọ́run wá sọ fún wọn wípé kí wọn kí ó máa bí sí ní irú wọn, kí wọ́n sì máa gbin ilẹ̀, kí wọ́n borí gbogbo ilẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó láyọ̀, àwọn èèyàn mímọ́, èèmù èèyàn tó nílera, àwọn èèyàn aláyọ̀. Ó sọ fún wọn pé kí wọ́n kún orí ilẹ̀ ayé bẹ́ẹ̀. Wọn kò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ láti máa kún orí ilẹ̀ ayé nígbà tí ejò wá. Ejò sì wí pé, ǹjẹ́ Olúwa Ọlọ́run ti sọ fún yín pé? Ó béèrè béèrè, ó fi àmì béèrè lórí ohun tí Ọlọ́run ti sọ. Ẹ mọ̀, nígbà tí àwọn èèyàn bá pàdánù agbára àti iṣẹ́ ìyanu Ọlọ́run nínú ayé wọn, wọ́n á wá fi àmì ìbéèrè síwájú ohun tí Ọlọ́run ti sọ. Ṣé Ọlọ́run ti sọ wípé òun ó gbàlà níbí? Wọ́n á fi àmì ìbéèrè bẹ́ẹ̀. Wọ́n á béèrè pẹ̀lú ìbéèrè. Ṣé Ọlọ́run ti sọ wípé òun ó yí ayé mi padà ní? Wọ́n á fi àmì ìbéèrè sí. Ǹjẹ́ Olúwa ti sọ wípé òun ó mú mi láradá lálẹ́ yìí? Wọ́n á fi àmì ìbéèrè sí. Ṣé Ọlọ́run ti sọ wípé àlejò ní nídè yóò dá mi nídè lálẹ́ yìí? Wọ́n fi àmì ìbéèrè sí. Ǹjẹ́ Ọlọ́run ti wípé òun lè wẹ̀ mí mọ́ kó sọ mí di funfun, só lè yí ayé mi padà pátápátá porongodo, kó sì mú mi yẹ, kí n sì yẹ fún ọ̀run? Wọ́n fi àmì béèrè. Ìmì àmì béèrè tí wọ́n fi sínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí olómú kọ́ mọ́ pàdánù àwọn ìbùkún Ọlọ́run. Mú àmì béèrè yẹn kúrò lálẹ́ yìí. Ọlọ́run ti wí pé bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé ìyẹn. Torí náà Sátánì tó fi inú ejò ṣe ibùgbé, ó wá sọ̀rọ̀ láti ẹnu ejò jáde, ó wá sọ ohun tí Éfà ò gbọ́dọ̀ ṣe. Nítorí ìdí èyí, ògo Olúwa tí ó bolẹ̀, ògo Olúwa yìí di mímú kúrò. Wọ́n wá di ẹni tó wà ní ìhòhò níwájú Ọlọ́run. Ó wá fi eléyìí fún ọkọ rẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀, ó dẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ nínú mímú àmì ìbéèrè sínú nǹkan tí Ọlọ́run ti sọ. Òun pẹ̀lú sì jẹ nínú èso igi ọgbà náà, èso àìgbọ́dọ̀ jẹ. Nítorí náà wọ́n wá, òun náà wà ní ìhòhò, wọ́n wà ní ìhòhò.
Kúrò nínú ògo Ọlọ́run, kúrò nínú àbòjì Ọlọ́run. Torí náà Ọlọ́run sọ̀kalẹ̀ wá sínú ọgbà Édẹ́nì ní àkókò ìtura ọjọ́. Ó wí pé, Ádámù, níbo ló wà? Ó ti kúrò ní ibi tí Ọlọ́run fi sí. Ó sì wá lọ fi ara rẹ̀ pamọ́. Ó fara pamọ́ sí ẹ̀yìn àwọn nǹkan tí Sátánì ti sọ. Níbo ló wà? Olúwa sì ń béèrè lálẹ́ yìí. Ó wí pé, ìfẹ́ mi fún ọ, ibi tí mo ní fún ọ, òun ni ibi ìgbàlà, ibi àlàáfíà, ibi tí ìdùnnú wà, ibi tí ìlera pípé wà, ibi òmìnira pátápátá. Níbo ló wà? Ádámù wá dáhùn, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí. Kí ló dé tó fi ń bẹ̀rù? Ó ní torí wípé mo wà ní ìhòhò. Nígbà tí a kò bá nìkan tó bò wá, tá a ní aṣọ òdodo tí o lè wọ aṣọ tó lówó jùlọ, tó wọ́n jùlọ nínú ayé, ṣùgbọ́n síbẹ̀ tó o bá ní aṣọ ti òdodo láti fi bò ẹ́ níwájú Ọlọ́run, ní iwájú àwọn áńgẹ́lì Ọlọ́run, ní iwájú gbogbo àwọn ẹgbẹẹgbẹ̀rún ọ̀ká ìmọ̀ye àwọn ènìyàn tó wà lọ́run, ó jẹ́ tó wà ní ìhòhò.
Láti inú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán yìí, kókó pàtàkì mélòó kan ó jẹyọ níbẹ̀. Àkọ́kọ́ nínú rẹ̀ ni ìjẹ́wọ́ rẹ ni yóò yọrí sí ìní rẹ. Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 9 wípé bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo. Bí a bá jẹ́wọ́ ìgbéraga, a ó ní ìrẹ̀lẹ̀. Bí a bá jẹ́wọ́ ìbínú wa, a ó gba ìwà pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni bí a bá sì jẹ́wọ́ jíjẹ́ àbòsí wa, a ó ní ọrọ̀ nínú Olúwa. Wọ̀nyí ni à ń rí gbà pẹ̀lú àgbọ́n ọ̀gbọ́n tán ìbùkún Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀. Bí a sì ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó ń dáríjì wá, ó sì ń pààrọ̀ ìwà búburú wa pẹ̀lú òdodo tirẹ̀ nìkan. Iyì ń dípò ìtìjú wa, ìyè ń dípò ikú oró tá a bá kú ní kúkúrú. Ìjẹ́wọ́ àti ìgbàgbọ́ nínú ìgbàlà rẹ̀ ó mú wa wọnú ìgbé ayé aláyọ̀ tó kún fún èso ti ẹ̀mí mímọ́.
Ìkejì, ohun tí Ọlọ́run ń wí, ó ti wí. Ohun tí Ọlọ́run wí, ó ti wí. Bí Ọlọ́run bá sọ̀rọ̀, àsọkágbá ni, àhesọ kọ́ o. Jésù ni òtítọ́, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ tó mú ohun gbogbo wá. Ó sọ̀rọ̀, oòrùn, òṣùpá àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ ìràwọ̀. Nínú Róòmù orí 3 ẹsẹ̀ 4, Paul wípé kọ́lọ́run jẹ́ olóòótọ́ àti olúkúlùkù ènìyàn jẹ́ èké. Ọlọ́run kì í ṣèké, kì í sì tanni jẹ, kì í ṣi ní darí, kì í sọ kọjá ohun tó yẹ àbí ohun tó lè ṣe. Bó bá ti sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni. Bó bá wípé adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ó gba ìdáríjì nìyẹn. Bó bá wípé a wò ọ́ sàn nínú àrùn gbogbo, àrùn di sísàn nìyẹn. Fi ìgbàgbọ́ rọ̀ mọ́ ohun tó bá wí fún ọ lónìí, yóò di ṣíṣe.
Ìkẹta, ó wà nínú ìtìjú bí o kò bá ní òdodo láti bù ọ́. Ọ̀pọ̀ ènìyàn gbàdúrà sí Ọlọ́run nínú ìjẹ́wọ́ àti bíbẹ̀bẹ̀ fún ìdáríjì. Èyí dára, ṣùgbọ́n ó kù nǹkan. Lẹ́yìn tí ó bá dáríjì ọ́, o gbọ́dọ̀ mọ̀ bí a ti gbé nínú òdodo. Wá sọ́dọ̀ Olúwa Jésù Kristi ní ìsinsìnyí kí o sì gbà á ní Olúwa àti Olùgbàlà. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ kí o sì gba ìdáríjì. Ìgbé ayé ọ̀tun yóò sì dé. Ìlépa àti ìpòǹgbẹ rẹ yóò yàtọ̀. Wàá bẹ̀rẹ̀ sí ronú, wàá bẹ̀rẹ̀ sí máa ṣàfẹ́rí ohun tí Ọlọ́run fúnra rẹ̀ òun fẹ́.
Wá sọ́dọ̀ Olúwa kí o sì gba ìdáríjì. Gbé òdodo rẹ̀ wọ̀, sì wo irú ìgbé ayé ọ̀tun tí Olúwa yóò gbé wọ̀ ọ́ ní orúkọ Jésù. Ọ̀mọ̀wé Kúmúyì yóò mú ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run tí ìgbé ayé ọ̀tun wá bá wa nísìnyìí. Tẹ́tí sílẹ̀.
Mo fẹ́ gbàdúrà fún ọ báyìí. Bó ṣe dìde dúró, wàá nawọ́ rẹ sókè tó o sì ń gba wípé ò ń gbàdúrà yìí pé tèmi ni Bàbá, ní orúkọ Jésù.
A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn tó fi tinútinú yìí fi ayé wọn fún yín, tí wọ́n ti rí i pé àwọn ò tí ì gbé ìgbé ayé òdodo, ìgbé ayé tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ látẹ̀yìnwá. Wọ́n ti ní ìdálẹ́bi níwájú yín, Olúwa. Wọ́n wá yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n wá gbójú sókè sí Kristi, Kristi nìkan ṣoṣo gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n, kẹ́ ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀mí mímọ́ yóò jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé ọ̀tun kó wọlé, kí ìgbé ayé àtẹ̀yìnwá kó kúrò, ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá kó kúrò, kí gbogbo ohun àtẹ̀yìnwá kó dohun àtijọ́ nínú ayé wọn, kí ìgbé ayé ọ̀tun wọlé wá sínú ayé wọn báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára láti máa lọ, láti má sì dá ẹ̀ṣẹ̀ mọ́, kí wọ́n máa gbé ìgbé ayé òdodo, ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé tó dòmìnira bọ́ kúrò lọ́wọ́ ìdálẹ́bi, ẹ fi fún wọn lórúkọ Jésù. Ẹ mú iṣẹ́ ìyanu náà kó wá sí ìṣe nínú ayé wọn. Ẹ fún wọn ní ẹ̀mí mímọ́ kó jẹ́rìí nínú ẹ̀mí wọn pé ó ti di ṣíṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa gbà yín gbọ́, kí wọ́n sì má mọ̀ mú ojú wọn kan wọn ìgbàgbọ́ wọn kúrò lọ́dọ̀ yín mọ́ nígbà kankan. Olúwa, dúpẹ́ torí pa dúpẹ́ fún ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. So ti ṣe tán, ọ̀run ti ṣe tán fún ẹ bàbá, ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ nítorí a mọ̀ wípé Kristi ó ti mú gbogbo ègún kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Nítorí ìdí àgbàdúrà wípé kí ẹ já àjàgà gbogbo ègún nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Gbogbo àjàgà ti ọ̀tá, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí ní orúkọ Jésù. Bí ẹ ti ṣe dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ mú àìsàn wọn kúrò, ẹ la ojú afọ́jú, ẹ jẹ́ kí adití gbọ́ràn, ẹ jẹ́ kí arọ kó dìde kán máa rìn, ẹ jẹ́ kí gbogbo ohun tó wú sínú ikùn, tó wú sínú àgọ́ ara wọn kó pòórá nínú ara wọn báyìí. Ẹ jẹ́ kí gẹ̀gẹ̀ ọrùn yẹn kó di ohun tá a mú kúrò. Gbogbo ìjìyà tí ìnínilára tí ọ̀tá, Olúwa, mo gbàdúrà, gbogbo àìsàn, gbogbo ìjìyà, gbogbo ìnira, ẹ kó di mímú kúrò lórúkọ Jésù. Olúwa, àwọn ìṣòro ọlọ́jọ́ pípẹ́ nínú ayé ẹnikẹ́ni, ìṣòro àìlera, àìsàn, ìrora nínú ayé ẹnikẹ́ni níbikíbi, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Àrùn kò gbóògùn, mo pàṣẹ fún ọ, gba ìmúláradá nísinsìnyí ní orúkọ Jésù. Ní ibi gbogbo báyìí, Olúwa, ẹ fi ara yín hàn, ẹ fi agbára yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn ní ibi gbogbo, ní ibi ìpéjọpọ̀ yìí, ní ibi gbogbo, ní òde. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti ṣe é. Ẹ ti fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ látọ̀run wá, ẹ ti fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wa. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Olúwa ti ṣe, yára rẹ wò.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.